Gbọ́ sound tó ń fa.
Ta ló ń kọlẹ̀kùn? Ta ló ń kọlẹ̀kùn?
Ṣé lóòótọ́ ni pé àwọn àjẹ́ wà láyé?
Ogun là ń ṣẹ́wọ́ síwájú. It's a time to war. And now imagine this. Deadly midnight attack claims several lives. Just two streets away from us. It's getting closer than we think.
Wọ́n á lọ. Ojú ọjọ́ ọ̀la. Wọ́n á lọ.
Olúgbòǹgbòǹ mi, èmi ọmọ àgbà ló kọ̀kù. Bóyí kọ̀kù bá kọ̀kù, oníkèrè àgbẹ̀ kéré.
See, you need to start coming home. Ọmọ ẹ act strange. I don't even understand what is going on.
Mommy, please help me.
No! No!
Àwọn àjẹ́ wà o.
Ọjà àwọn àgbà ni.
Kí ló wá rà lọ́jà ayé?
Mi wá àkókò lọ́jà ayé.
Ẹ̀yin ìyá mi ò ṣòro ga o, mojú ká yóò